TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lórílẹ̀-èdè Italy, Ademola Lookman, ni wọ́n ti dìbò yàn láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún oṣù kẹrin àti oṣù karùn-ún ọdún tí a wà yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ademola Lookman, ẹni ọdún 26, òun ló fi ọwọ́ rọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ méjì láti gba irúfẹ́ àmì ẹ̀yẹ náà. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ iwájú ló gbá góòlù 6 àti ìrànlọ́wọ́ 3 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú oṣù 2 tí wọ́n fi yàn án gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù yìí. Bákan náà, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, òun ni ó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi àṣekágbá ìdíje UEFA Europa League èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ademola Lookman lápapọ̀ ló ti wá gbá góòlù tí iye rẹ̀ jẹ́ 17 wọlé àti ìrànlọ́wọ́ 8 èyí tó ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta káàkiri ìdíje èyí tí wọ́n ti kópa níbẹ̀ ní ọdún tí a wà yìí. Ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì akọni lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn Mike Tyson ló ti ń fi ojú sọ́nà láti bá ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà abẹ̀ṣẹ́kùbíòjò Anthony Joshua jà. Ẹni tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà heavyweight champion ló ti ń gbèrò láti padà sí pápá ìjà nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí láti lọ kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jake Paul. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Tyson Fury ni ó ti sọ di mímọ̀ pé òun yóò padà sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ṣáájú. Ní báyìí, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá fi ìdí rẹ̀ lélẹ̀ wípé Tyson Fury ló ti la àlàkalẹ̀ rẹ̀ sí ìta láti sọ di mímọ̀ wípé òun fẹ́ bá Anthony Joshua jà níbi ìjà kan tó ṣeéṣe kí wọ́n fi kówó jọ fún àwọn ènìyàn tí wọ́n nílò ìrànlọ́wọ́. Bákan náà ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi tó ti ń bá wọn ṣe ìfọ̀rọ̀wérọ̀ wípé tí òun bá lè kojú Anthony Joshua, á jẹ́ ohun tí ó dáa àti pé òun nífẹ̀ẹ́ sí irúfẹ́ ìjà náà. Bákan náà ni Anthony Joshua fèsì ṣáájú wípé Tyson Fury ló ti dàgbà, ẹni tí ó yẹ kí ó máa lọ sinmi lásìkò yìí, àti pé òun kọminú nípa ti ètò ìlera rẹ̀ torí tí òun bá máa bàjá, òun ò lérò wípé yóò jáde láyọ̀ àti àlàáfíà. Ó wá sọ di mímọ̀ nípa ti ìjà èyí tí ó fẹ́ jà kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Paul wípé ìjà eléyìí ni ó jẹ́ ìjà àkọ́kọ́ tí òun kọ́kọ́ máa fi ojú sọ́nà sí láàrin ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò tẹ́lẹ̀ rí, ìyẹn Mike Tyson, àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Paul, wípé ìjà yìí ni òun fi ojú sọ́nà fún láti rí pé ohun tí òun yóò ṣe kí òun tó lọ kojú ẹni yìí. Ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tí ó ṣe gba ife ẹ̀yẹ tí a mọ̀ sí French Open láìpẹ́ yìí, Carlos Alcaraz, ní òun àti ẹnìkan tó ti jẹ́ ògbóǹtarìgì lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tó ti gba Roland Garros fún ìgbà 14, ọmọ orílẹ̀-èdè Spain ìyẹn Rafael Nadal, ni wọn yóò máa kojú ara wọn lọ́sẹ̀ ní oṣù tí ó ń bọ̀ níbi ìdíje kan tí wọ́n pè ní Olympic Games. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lórílẹ̀-èdè Spain ti ṣe kéde rẹ̀ lọ́jọ́rú àná, wọ́n sọ di mímọ̀ wípé ẹni tó wà ní ipò kejì lórí tábìlì, Alcaraz, lọ́sẹ̀ tí ó kọjá ló gba ife ẹ̀yẹ èyí tí a mọ̀ sí Roland Garros ní ìlú Paris. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí pé ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje tó kù fún àwọn méjèèjì náà ní ìdíje Olympics èyí tí yóò máa wáyé ní ọjọ́ 27 oṣù kẹfà sí ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Rafael Nadal, ẹni tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti ń ṣe bí ẹni wípé nǹkan ò dán mọ́rán fún un mọ́ látìgbà tí ó ti padà dé láti ibi ìrìn àjò ìfarapa nínú oṣù kẹrin eléyìí ni ó jẹ́ kó já wálẹ̀ lórí tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì akọni lágbo àwọn tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, Jerry West, ni ẹni tí wọ́n ti kéde ìpapòdà rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lánàá wípé ẹni yìí ló jáde láyé lẹ́ni ọdún 96 ní ìlú Los Angeles, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ènìyàn tó súnmọ́ ti ṣe kéde rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé West yìí ló gbá bọ́ọ̀lù kẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ Lakers ní láti ọdún 1960 sí ọdún 1974, níbi tó ti gba ife ẹ̀yẹ NBA title ní ọdún 1972. Bákan náà ló jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè US tí wọ́n gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Olympics tó wáyé ní ìlú Rome yẹn lọ́dún 1960. Ní báyìí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹni yìí ní tẹ́lẹ̀ ṣáájú wọn ní níparí ọdún yìí ni yóò máa gba ipò kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù NBA, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni Jerry West ó jẹ́ ẹnìkan tí ó ti fi ipa rere lélẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ rẹ̀ ti ṣe sọ di mímọ̀ wípé ó jẹ́ ẹni tí ó lọ́wọ́ sí ìwà alálàáfíà àti wípé àwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n gbẹ̀yìn arákùnrin yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè France, Thierry Henry, ni ó ti mú William Saliba gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó dára jù níbi ìdíje English Premier League ní ti sáà tí ó kọjá. Saliba ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tó ti tẹnubọ epo látàrí bó ṣe ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀yìn láti rí pé àwọn alátakò agbábọ́ọ̀lù wọn kò rí àǹfààní láti wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àbí láti gbá góòlù wọlé lọ́wọ́ ẹ̀yìn. Bákan náà ló sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Saliba yìí òun ló ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Mikel Arteta láti rí pé wọ́n parí sí ipò kejì lórí tábìlì ìdíje English Premier League ní sáà tí ó kọjá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti mú ipò kíní. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gba àmì ẹ̀yẹ ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lọ́wọ́ ẹ̀yìn nínú ìdíje English Premier League. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Thierry Henry, ló ti wá gbé òṣùbà káre fún William Saliba wípé ní ti òun yóò gbé fún agbábọ́ọ̀lù yìí látàrí bó ṣe ṣe ojúṣe rẹ̀ lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ọmọ orílẹ̀-èdè Italy tó tàn mọ́ orílẹ̀-èdè Brazil, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Thiago Motta, ní ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rọ́pò Massimiliano Allegri, ẹni tí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún ní oṣù tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tí ó wáyé lánàá, wọ́n ní Thiago Motta ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tọwọ́ rẹ̀ bọ ìwé àdéhùn tí yóò máa tẹnubọ epo ní 30 oṣù kẹfà ọdún 2027. Thiago Motta, ẹni ọdún 21, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Bologna, níbi tí ó ti mú wọn mú dé ipò kẹrin láti rí pé wọ́n perégedé fún ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé pé Motta ló bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nígbà tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bologna ní ọdún 2022. Agbábọ́ọ̀lù ògo àgbáyé tó ti fi ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù tóun wà lọ́wọ́ yìí, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ni yóò jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí òun yóò máa gbá bọ́ọ̀lù kẹ́yìn fún nígbà tí òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ó di ìparí oṣù kọkànlá ọdún.
Ọdún 2025 kí àdéhùn Lionel Messi tó tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Lionel Messi ló wá sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá kan lọ́jọ́rú àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé tí a bá wo ọjọ́ òní, òun sì nífẹ̀ẹ́ sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni yóò jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí òun yóò máa gbá bọ́ọ̀lù kẹ́yìn fún lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti pé òun ò tí ṣetán láti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀ lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé pé Lionel Messi, ẹni tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, ló jẹ́ ògbóǹtarìgì akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí ó ti gba àmì ife ẹ̀yẹ Champions League mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àti ife ẹ̀yẹ Spanish La Liga 10 ọ̀tọ̀ọ̀tọ̀ fún wọn. Bákan náà ni ó ṣe bẹ́ẹ̀, ó ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Argentina, láti gba ife ẹ̀yẹ Copa America ti ọdún 2021 kí wọ́n tó gba ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2022. Bí yóò ti mọ ọ̀rọ̀ fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Akínbáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.